Ẹ wá jẹ́ àrìn díẹ̀, ẹ jẹ́ àrìn díẹ̀ pé láàrin Muawiya àti Alhassan ibn Ali, ìjọta tiẹ̀ ń bẹ láàrin Muawiya àti Alhassan ibn Ali, ìjọta wà tí ó fi wá dé level one poison ara ẹni. Ẹ jẹ́ kan ọ̀ra fún wa ní ọ̀rọ̀ díẹ̀. Wọ́n ní Muawiya ibn Abi Sufyan radiyallahu ta'ala an idha laqiya Alhassan ibn Ali, wọ́n ní gbogbo ọjọ́ tó bá pàdé Alhassan ibn Ali radiyallahu anhuma, wọ́n ní tí ó mọ̀ sọ ni pé marhaban bibni rasulillahi sallallahu alaihi wasallam wa ahlan, marhaban bibni rasulillahi sallallahu alaihi wasallam wa ahlan. Ẹ máa wọlé, máa rọra, máa gbéṣẹ̀ ní kọ̀ọ̀kan, èrè ọmọ ọmọ ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Wọ́n ní kódà wa amara lahu marratan bi 300,000, wọ́n ní kódà lọ́dún kan bí 300,000 dinar ní Muawiya ló àsáìnì pé ẹ lọ́ọ̀rí bá ń gbé fún Alhassan ibn Ali. Kò sọ́ta láàrin wọn, níbi tí ò sí sọ́ta ẹ má mọ wọ́ta ń bẹ́ẹ̀. Kódà wọ́n ní Alhassan ibn Ali yuqdimu ala Muawiya fi khilafati kulla sana, wọ́n lọ́dọọdún lòun náà mọ́ wá ń bẹ Muawiya wò, ọdọọdún lòun náà ní mọ́ wá ń bẹ Muawiya wò. Wọ́n ní faqadima alayhi dhata marra, wọ́n níjọ́ kan gan wá bẹ Muawiya wò. Faqala lahu Muawiya, wọ́n ní Muawiya bá ń sọ fún pé òun fẹ́ fún ọ ní ẹ̀bùn kan, ẹ̀bùn tó ń wò bùn ẹnìkan kan rí lòun ó fún ọ, òun ò sì lè fún ẹlòmíì lẹ́yìn rẹ nìkan. Wọ́n ló sì kó owó tó tó owó, ó kó fún Alhassan ibn Ali. Alhassan ibn Ali òun náà sì gbà ń jọ náà pé ẹ ẹ̀bùn rẹ, èmi náà sì gbà á. Olólùfẹ́ ara ẹni ní ìmọ̀ búni lẹ́bùn là á mọ̀ ń gbà á. A ní àwọn méjèèjì, jàmá mùsùlùmí, kò sọ́ta.
Ẹ wá gbọ́n tí àwọn àáfàá àjọ mùsùlùmí alùsùnà sọ sórí ọ̀rọ̀ yìí. Ẹ wo tíra tó wà lọ́wọ́ tó wájú mi yìí, tíra àwọn sàlàfíà ni. Àáfàá Abdulhakeem Al-Kutubi ò lè dènà rẹ̀. Orúkọ tíra yìí ni Àdúrà Saniya fil Ajwibatu Najdiyya, Majmu'atu Rasail wa Masail Ulama Najd al-Alam al-Alam min asr Sheikh Muhammad bin Abdul Wahhab ila asrina hadha. Ẹ tó kó tíra ìjọ ni Abdulrahman bunu Muhammad bunu Qasim Al-Asimi An-Najdi Al-Hanbali Al-Mutawafa 1392. Àfáà yìí òun ló kó àwọn ọ̀rọ̀ àwọn àfáà látòrí Ibn Abdul Wahab tó fi dórí àsìkò wọn, àsìkò yìí ó kó ọ̀rọ̀ àwọn àfáà sàlàfíà jọ. Àfáà ìfàyílẹ̀ ní 1392 lẹ́yìn ìjìra Ànábì wa Muhammad. Tẹ́bá lọ ojúṣe ẹlẹ́ẹ̀kọkànlá kísmù alákọ̀ọ́kọ́, wọ́n fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbọ́n tí àfáà yìí sọ. Àfáà yìí sọ̀rọ̀ lórí sáà lè gba ẹ̀bùn, sáà lè gba owó láti ọ̀dọ̀ àwọn olórí. Àfáà yìí wá ní falimahsur ani salaf wàlá ìmọ̀, ó ní ẹgbà wá ọ̀rọ̀ tó wá láti ọ̀dọ̀ àwọn àfáà àwọn tó jẹ́ àwọn salaf àtàwọn àfẹ́ẹ̀sì fi jawaisi sultan, níbi àwọn tó ní ṣe pẹ̀lú ẹ̀bùn tí àwọn olórí tẹ́ bá fún yàn, wà má kánà aláṣàlmìnìwà àti kan tó bá jọ anáwó, ìdáhùn náà ni pé mí kọ̀ sí milhalal, aláàlí ni, kì í ṣẹ̀ṣẹ̀ ilá màálì màánáwó bí àìní àrọ́ọ̀mù, àyàfi kẹtẹ́ bá mọ̀ pé eléyìí o àrọ́ọ̀mù ni. Tí ìjọba kan tó bá jẹ́ ìjọba kèfèrí tó bá fún wa lẹ́bùn, a lè gbà á. Ọ̀ tó bá jẹ́ olórí, ó lè jẹ́ kèfèrí, tó má jẹ́ kèfèrí bọ̀ tí kìí ṣe pé ṣẹ̀ríà Islam ló gbé wọlé, tó bá fún wa lẹ́bùn, tó bá fún wa lówó, a lè gbà á níwọ̀n àgbà tá a bá ti mọ̀ pé ó yọ kìí ṣe àrọ́ọ̀mù. Àfáwa ń bọ̀rọ̀ bọ̀. Àfáwa ni kọ́lá alimami Ahmad, ó ní àfá Ahmad bin Hanbali, ọ̀kan náà àwọn àgbà àfá àwọn sàlàfíà wàhábíyà, wọ́n ní sọ báyìí wípé laisa ahadun minal muslimina illa walahu fi asi daraim akun. Àfá ní kò sí nínú mùsùlùmí, wọ́n ní gbogbo àwọn mùsùlùmí pátá, gbogbo owó tó bá wà lábẹ́ ìjọba tó bá ń ṣèjọba tó jẹ́ pé kìí ṣe ṣẹ̀ríà Islam ló gbé wọn wọlé, gbogbo owó tó wà lábẹ́ ìjọba wọn, gbogbo property wọn pátá, a ní ìpín bẹ́ẹ̀, gbogbo àtàbápẹ́ra ní mùsùlùmí. Àfa ṣe àkónú sọ̀rọ̀, àfa alùsùnà sàlàfíà òun ló sọ̀rọ̀, òun náà ni àfa Ahmad bin Hanbali. Ìyẹn ni pé tá a bá níjọba Islam ń sìn, Ẹ tó wá jẹ ìjọba lórí wa, ó dà gẹ́gẹ́ bí Muawiya tàbí Yazid tàbí Marwan tàbí Hajjaj. Gbogbo àlàmọ́pá àwọn eléyìí o, pòkí ẹ̀dá ni wọ́n, eléríbú ẹ̀dá ni wọ́n. Tòun ti bẹ́ẹ̀, tí bá fún wa lẹ́bùn, àlè ìgbà, torí pé kíni? Torí pé gbogbo a nípìn nínú àwọn property tí wọ́n jókòó lé yẹn. Àfa Ahmad bin Hanbal ló sọ bẹ́ẹ̀. Àfa wa ni wàkẹ́fà kúl anaha suktun. Àfa ni wáyé tí máa sọ pé owó yóò àrọ́ọ̀mù ni. Ìyẹn ni pé tíjọba gẹ́gẹ́ bí Muawiya tàbí Yazid tó bá fún yẹn lẹ́bùn kan, tí ẹ bá wá gbà lọ́wọ́ rẹ̀, àfa Ahmad bin Hanbal ní wáyé tí máa sọ pé àrọ́ọ̀mù ni. Wal Hasan wal Hussein wa Abdullahi bin Ja'far wa kasiru mina sahaba yakbaluna jawaisa Muawiya. Báwo ni màá sì sọ pé àrọ́ọ̀mù ni? Nítorí wípé àríkà nínú ìtàn tó fẹsẹ̀ rinlẹ̀ tẹ́nìkan ò lè dìnáì rẹ̀, àfẹ́tẹ́rì rẹ̀ bá pín wípé Imam Hasan o, àti Imam Hussein o, àti Abdullahi bin Ja'far o, àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sàhábà, wọ́n máa ń gba ẹ̀bùn látọwọ́ Muawiya. Gbogbo aláṣùmọ̀ pé Muawiya o, ẹni pòkì ni. Ìmọ̀ wá gba ẹ̀bùn Imam Hasan àti Imam Hussein àti ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà lọ́wọ́ Muawiya, ó jẹ́ ká mọ̀ wípé nǹkan tí ó ń gbà lọ́wọ́ Muawiya yẹn o, kì í ṣe àrọ́ọ̀mù rárá. Eléyìí ni ó jẹ́ ká wá mọ̀ wípé ìmọ̀ àgbà ẹ̀bùn Imam Hasan látọwọ́ Muawiya, ìyẹn ò túmọ̀ sí pé kò sẹ́tọ̀ọ́, ìyẹn ò túmọ̀ sí pé kò sí ọ̀tá láàrin wọn. Ohun tí wọ́n ń gbà, nǹkan tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ni, ẹ̀tọ́ wọn ni wọ́n ń gbà lọ́wọ́ Muawiya, kì í ṣe pé kò sọ́tá láàrin wọn. Àfa Abdulhakeem Al-Kutubi, àfa inú sọ̀rọ̀ yìí. Wa kayfa aqulu annaha sa'tu suktun. Àfa báwo ni mo ti fẹ́ sọ pé àrọ́ọ̀mù ni? Báwo ni mo ti fẹ́ sọ pé àrọ́ọ̀mù ni tí Imam Hasan gbà? Lóòótọ́, àfa wa Abdulhakeem Al-Kutubi kò sọ wípé ohun tí Imam Hasan ń gbà lọ́wọ́ Muawiya àrọ́ọ̀mù ni, ṣùgbọ́n àwọn fẹ́ fi dá ọ̀rọ̀ márùn lójú wípé ìmáa gba ẹ̀bùn Imam Hasan látọwọ́ Muawiya, òun túmọ̀ sí pé kò sọ́ta láàrin Muawiya àti Imam Hasan. Rárá o, rárá. Ìdí tí Imam Hasan fi ń gbà ní wípé ẹ̀tọ́ wọn ni, property wọn ni, wọ́n ní ẹ̀tọ́ sí ni wọ́n fi ń gbà, kì í ṣe pé kò sọ́ta láàrin wọn. Torí pé èyàn lè gba ẹ̀bùn látọwọ́ kèfèrí, látọwọ́ ẹrú kèfèrí gẹ́gẹ́ bí Muawiya. Èyàn lè gba ẹ̀bùn láti ọwọ́ ọ̀tá èèyàn, ọ̀tá èèyàn, èyàn lè gba ẹ̀bùn lọ́wọ́ rẹ̀ níwọ̀n ìgbà tí ẹ bá ti mọ̀ pé nǹkan tó fún yẹn yẹn ò kì í sàrọ́ọ̀mù, níwọ̀n ìgbà tí ẹ bá ti mọ̀ pé nǹkan tó fún yẹn yẹn o, mo lẹ́tọ̀ọ́ sí láti gbà á, kò sí tó burú ń bẹ̀. Ìmọ̀ wa gba ẹ̀bùn Imam Hasan látọwọ́ Muawiya kò túmọ̀ sí wípé kò sí ọ̀tá láàrin wọn. Àfàwà Abdulhakeem Al-Kutubi, eléyìí tí àfáà yín sọ, ọ̀kan náà àwọn àfáà yín, àfáà Ahmad bin Hanbali.